Ẹgùn yẹn, tẹ́ ẹ bá fẹ́ gùn rẹ kọjá orí ewé, ẹ lọ ṣe ewé agbẹjẹmúwọ́, nítorí pé bàbá wa Májàsọ́lá, kí ìrọ̀rùn ó dé bá gbogbo ọmọ Oòduà, òun ni bàbá ń lé ní gbogbo ojoojúmọ́. Bàbá òṣèlè máa pè yín pé ẹ ṣé ẹ máa bọ̀ yẹn, bàbá fẹ́ pa yín sí ilé ọ̀dọ̀ ẹ̀, àbí ẹ máa bọ̀ tí ẹ bá mi kó 24 hours sí bàbá sọ yẹn, bàbá fẹ́ mú yín, ó fẹ́ dì yín lọ́fun mú, àbí ṣé bàbá fẹ́ dì yín lọ́fun mú ni? Ẹni ó ní ẹ̀yin alára wa, ẹ bá wa tọ́jú eléyìí ná, ẹ̀yin alára wa, ẹ wọ́n tírẹ́tì, wọ́n dùn kòkò mọ́ wa, ẹ̀yin alára wa, ẹ bá wa tọ́jú eléyìí. Ẹ aládùn náà jáde síta, òun náà bẹ̀rẹ̀ sí ní ó tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Aládùn náà tún jáde lẹ́yìn tó ti fẹnu já wáyà bó ṣe ṣe sí Dàpọ̀ Abíọ́dún, tó tún ìgbẹ́ tó ṣúlẹ̀, tó tún fún ara ẹ̀ fẹnu kó gbẹ́ ẹ̀ jẹ ẹ́. Ńgbà tó fọ gbogbo yẹn tán sí, ó tún padà again, ó tún wá ń bẹ̀bẹ̀. Kí lẹ wá ń ṣe gbogbo nonsense yìí fún ẹ̀yin?
Ẹ káàsán, ẹ̀yin tí ẹ ń fi Mọ́jàsọ́lá fẹ́ máa enter mi, torí mo róríṣiríṣi fídíò ibi tẹ́ ẹ ti ń sọ pé Adébás Motor tó ń ta mọ́tò àlòkù kò jọ gbáǹjo, kò jọ kinní kan. Ẹ jẹ́ kó rí yín pé ẹ má fi irú fídíò tó sáré ṣẹlẹ̀ yìí enter wa o. Ó ti yé yín, ọmọ Ìgbòho làwa tùdí kọ́ o. Ẹ̀hẹ́ bọ̀ ẹ̀yin tẹ́ mọ̀ Ìgbòho lẹ fi ń ṣeré, ẹ̀rù ló bá mi tó dẹ́jẹ́ pé fídíò yẹn rí bó ṣe rí yẹn. Àlàyé ẹ bọ́lẹ̀ ń bẹ́ o, ẹ má fi mí enter Ìgbòho o. Bàbá Ìgbòho, tó bá jẹ́ fídíò tí mo ṣe yẹn ó bí yín nú, ẹ má bínú, ẹ má bínú, torí pé igi ẹ̀rù a máa ń fi náà ni àìfi lu ọmọ kékeré. Tẹ́ bá tiẹ̀ fi lu ọmọ kékeré gan, kìí ṣe èmi tí mo jọ́ ọmọ yín. But èmi ò understand pé fídíò yẹn kàn wà fún yín pé kí n lè wá rí yín pé kí ló ń ṣẹlẹ̀ tí àwọn kankan fi ń rí bó ṣe rí. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ bí tí ẹ̀ ń lọ fún wa. Bàbá Ìgbòho, ẹ má bínú tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn bí yín nú. And Adébás Motor náà, bàbá Ìgbòho, mo fi yín bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ bàbá yẹn, torí nínú ẹni tí mi ò lè ṣẹ̀ ni wọ́n wà. Ẹni tó tún kù fún mi bàbá nìyẹn. Ẹ tí bá ti wá tẹ́ lọ́wọ́ irú Adébás Motor, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ti lọ fà. Ẹ àǹfààní yín lèmi fẹ́ jẹ o, èmi ò fẹ́ rí wàhálà yín o. Kẹ̀dẹ̀ bá mi báwọn èèyàn yín náà sọ̀rọ̀, àgbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa lo avenue yẹn láti enter Ìgbòho, èmi ìsọ̀tà Ìgbòho o, mi ì dẹ́ ẹ̀sẹ̀ tẹ́ lè sponsor against Ìgbòho. Bàbá Ìgbòho, ẹ má bínú, lára nǹkan tó ń dùn mí, àwọn èèyàn ń gbowó wá fún mi láti ṣe iṣẹ́ against APC yìí, dẹ̀ lè ṣerú nǹkan báyẹn láyéláyé. Àwọn tó dẹ̀ ń jọlé APC gan ní gbogbo Lagos State yẹn, wọ́n ṣiṣẹ́ tó wa fún bàbá Tinubu. Àwa gangan lọmọ Tinubu. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní dààmú, ẹ má bínú o, torí Ọlọ́run, torí ànàbí mọ̀mọ́ sálárà ìwàsà, ẹ̀gbọ́n mi náà wà ń bí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, full house alómilámùdà gbẹ́kú wá, gbẹ́kú wá kó gbẹ tó já wèrè. Alómilámù ọmọ Ìgbòho, ìfẹ́ sójú wọn ni ó yẹ sọ pé ká má bínú.
Ọkọ mi, kọ́ mọ́ bínú o, bàbá, ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹ má bínú.
Ẹ bá ń bẹ̀ Daddy wa o.
Ìgbòho sà.
Ìgbòho sà.
Owó bàbá dábì.
Olúwa mi Sọ̀nẹ́kò.
Olúwa mi.
Ẹ má bínú, ọmọ yín o.
Ó yá na Ó yẹ iye èèyàn bó ṣe ń lọ nìyẹn. Tẹ́ bá fẹ́ ra mọ́tò tó gbọ́fẹ́, tó gba kinní, tó gbádùn tán yanyan, ẹ patronize Adébás Motor. Wọ́n ń ta car, wọ́n ń ta lọ́rì, wọ́n ń ta mọ́tò tó fi máa ń kó yẹ̀pẹ̀, oríṣiríṣi ọjà ni wọ́n ń tà. So tí bàbá Ìgbòho bá ti dé, màá lọlé wọn, a máa jọ rub mind. Ẹ̀hẹ́, fídíò yẹn má rí bí apology, kò ń ṣe apology o. Mò ń sọ bí ìgbà kí mò ń bá bàbá mi sọ̀rọ̀ ni o. Ọmọ Ìgbòho sàtàn yányán tó di kọ́ọ̀lì mi o. Ìgbà tọ́rọ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn àti Funny Thinker, mo gbìyànjú agbára mi. Èmi gan mo lọ force ẹ̀ lé pé ó mọ̀ pé bàbá mi lẹ́ni, ó lè sọ̀rọ̀ sí báńkò jẹ lọ, bẹ̀ wọ́n pé kán má bínú bọ̀, alágídí jura wa lọ. Bọ̀ yín tó wá bè mí lẹ́rù nígbà tẹ́ ti ní pé kán máa kó aládòwà àti Funny Thinker, èmi ti rí gẹ́gẹ́ bí ìgbà pé ẹ ti ń bínú nìyẹn, ẹ ti kọjá ẹ tí ẹnìkan ṣẹ̀ṣẹ̀ lọ́mọ mú wa. Aládò, mò ń bọ́ sọ̀rọ̀ ní ìsìn, bá mi nílé báyìí báyìí báyìí, ṣé èsè pórí ẹ gbóná bọ̀? Tí a bá dé, tọmọ kékeré bá débi ẹ̀rù, ẹ̀rù ó bá o. Ìgbòho òkèrè o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí lórí social media, Ìgbòho social media wọ́n mọ̀ o. Àwa làwa súnmọ́ la mọ̀ bó ṣe tó o. So kò ní bàjẹ́ o. Ẹgbẹ́ bá Ìgbòho sọ̀rọ̀ o, kò sí nǹkan.
Àlàyé Olúwa mi Sànẹ́kò, ọmọ rẹ ni o, kò tó bẹ́ẹ̀.
Ọlọ́run bí
Funny Thinker dá dúró láyé ọ̀tọ̀, aládò dá dúró àìbá nítan.
Káfa ní tán ya, ó ti lọ.
Ó ti lọ nìyẹn.
Àrùbọ Funny Thinker fàyè. Sátani olúwa báyìí wí dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn dẹ̀yìn, Sátani dẹ̀yìn lẹ́yìn mi. Ìyá fẹ́sọ̀sì ṣé wà bẹ́ẹ̀? Ẹ wò, yóò tó 2 weeks. Ẹ gbọ́ criminal àjọ kan ni ó ní tóun bá ti gbóhùn Gbòho kó mọ́ sá lọ ni. Tó bá ní Gbòho ń bọ̀, Ọlọ́run bàbá mi, Ọmọ dàbí gbà ké mò ń sọ gbogbo nǹkan ìsọtara mi wò ó rò mí lágbára ni o, torí wèrè ta la ṣe ní tilé o. Ìwọ ló empower wa o. Bí you wù anybody, iṣẹ́ tí ń yàtọ̀, iṣẹ́ media làwa gbé dání o. Ẹ tó bá fẹ́ kọlù ọ lórí media, wò ó jáde, wọn mọ̀ mọ́ bó ṣe jẹ́ o. Bọ̀tẹ́ bá ró wa lágbára, ẹran ọmọ lójú ogun ẹ̀ fún nídà, kí ló fẹ́ fi jagun? Àwọn ará Èkó ń jọ láwọn tó wà lẹ́kọ̀ọ́. Ìgbòho, ìwọ tí wọ́n ń bàdàn jáwa náà jọ láàrẹ ni o. Mọ́fìlà rẹ bá wa wí o. Ọmọ yẹn náà tó dẹ̀ nígbéraga yóò padà wá bẹ̀bẹ̀, yóò bẹ̀bẹ̀ tó tún dá lọ́lá ni. Kò sí nǹkan kan fà wá mọ́ra ni o. Agbára tó ní mọ́ fi bá wa wí o. Ìgbòho, àwa ń jọ láàrẹ o. Ọlọ́run, ọjọ́ tó pe governor pé ó ya ọmọ yìí, ọmọ mi ní fílẹ̀ àtijọ́ iná ti sọ mí dọmọ Dàpọ̀ Abíọ́dún. Ṣé màá wá jọ láǹkan tó jù bẹ́ẹ̀ lọ ni? Sórí wo lórí burúkú oní comment òfò tó nìyẹn is a coward. Coward náà ni mí. Àwọn blogger yà ọmọ ìbá bàbá jà tí wọ́n kì í rí nǹkan rẹ. Ohun ìyàwó mi náà lẹ̀ ń gbọ́ yẹn. Adébásùntọ̀, wọ́n ti padà sóòjú yín. Wọ́n ti Adébásùntọ̀ ní Bàbá ẹ ti ká sí.
Adébásùntọ̀ fẹ́ sójú rẹ. Ẹ ti ká sí. Ìwọ ló bí aládùn.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà ti gbọ́ bó ṣe lọ? Ìgbẹ́ tó yà á lẹ̀, ó padà tó fẹnu kò. Ẹ dẹ̀ tún ẹ gbọ́ lára àwọn oore tí Májàsọ́lá ti ṣe fáwọn guys wọ̀nyí. Yorùbá, èmi mọ̀ pé kì í ṣe púpọ̀ nínú wa ló jẹ́ abáramóore jẹ́ o. Àwa kan nínú ọmọ Oòduà adára dáadáa ni o, tó yẹ pé téèyàn bá ṣe wá lóore, a máa ń dúpẹ́ 20 ọdún ni, a máa ń dúpẹ́ ṣáá ni. Ó dàbí èèyàn mi kan, bàbá mi kan, èmi wọn àjọ ní gbólóhùn asọ̀ lórí nǹkan kan lórí ọ̀nà ìrìn àjò wa yìí náà ni àjọ ní gbólóhùn asọ̀. Mo wá ronú oore tó ti ṣe fún mi. Ṣé mọ̀ pé nígbà kan rí ní ìlú South Africa tí mo wà yìí, wọ́n jó property mi, wọ́n jó ṣọ́ọ̀bù, jó gbogbo nǹkan mi ń bí nígbà yẹn lọ́hùn-ún. Tẹ́ bá rántí, bàbá wa yìí, òkè òkun ló wà, máa forúkọ bò wọ́n láṣìírí. Táwọn náà bá ń gbọ́n sí wọn máa gbọ́. Mo forúkọ bò wọ́n láṣìírí, wọ́n wá send owó sí mi. Mo wá wò pé, ah, ẹni yìí ó send owó sí mi, mo wá dúpẹ́. Ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ nínú ìrìn àjò wa yìí náà ni o. Mo ní láti tún ṣe kí ni, mo wá rántí ọjọ́ tó ṣe mí lóore yẹn, mo fi gbé gbogbo nǹkan tó ṣe tó dà pé, ah, ọkùnrin yìí ṣe báyìí sí mi, mo fi gbé kúrò lọ́kọ̀ pátá. Nígbà tí ọdún dé, èmi ni mo tún kí pé "Happy New Year, sir." Tí mo tún kí, òun gan shock pé, ah, àrólé kí mi, àrólé kí mi. Báwo ni mi ṣe ní kí olóore mi, ẹni tó ṣe mí lóore, tí mo wá rí i pé nǹkan kékeré kọ́kọ́ wá fà á mi wá, màá wá sọ pé mo gbàgbé ọjọ́ tó ṣe mí lóore, tí mo rí pé, tí mo wò òkè, tí mo wò pé, ah, ta ni mo fẹ́ rí, ta ló fẹ́ ràn mí lọ́wọ́ nínú situation yìí? Tó o dẹ̀ wò ó, tó gbogbo owó oògùn ẹ nínú nílùú òyìnbó, nínú òtútù, nínú gbogbo ẹ̀, o dẹ̀ ṣájọ, o dẹ̀ ṣàánú ẹ̀jọ, o dẹ̀ send ẹ̀ sí mi ń bí. So mo wá torí pé nǹkan kékeré lórí ọ̀rọ̀ ìrìn àjò, tá a mọ̀ pé ìrìn àjò yìí, Ọlọ́run ọba nìkan ló di gbogbo wa mú, tó wà lẹ́yìn wa. Màá wá torí ẹ̀, màá wá gbé oore tó ti ṣe yẹn, màá wá gbé kúrò, màá wá gbé kúrò. Ah, kò possible, kò possible nílé ayé yìí. Kò dẹ̀ sí, kò sí tó lè ṣe sí mi tí n bá ti rí pé, ah, ìwọ arákùnrin Olódùmarè lò ẹ́ fún mi rí. Irọ́ o. So báwo ọmọ Oòduà àkọ́ṣe wà nìyẹn o. Kì í ṣèmi nìkan o, a pọ̀ bẹ́ẹ̀ nínú ayé o, a pọ̀ bẹ́ẹ̀ nínú ayé tó yẹ pé oore tẹ́nìyẹn ti ṣe rí la máa fi clean gbogbo nǹkan tó ti ṣe níbi. Bá a bá tiẹ̀ wá lè sún mẹ́nìyẹn lọ títí mọ́, ṣùgbọ́n a máa gbé kinní yẹn kúrò lọ́kàn wa pé, á, kinní yẹn kúrò lọ́kàn mi, àwọ̀ èyí ti ṣe mí lóore rí. Bẹ́ẹ̀ làwọn ọmọ Oòduà àkọ́ṣe wà. Àwa àkọ́dẹ̀ wà tó yẹ pé bàbá ṣe yín, bàbá ṣe bọ́ ṣoore ẹgbẹgbẹ̀rún fún wọn, ibi náà fi máa sọ ṣáá, bí pé kọ́ ṣe ẹnìyẹn níjàmbá, bí pé kẹ́nìyẹn wálẹ̀ ṣáá ni. Àwa kan náà wà bẹ́ẹ̀ o. Kí Olódùmarè ọba kó bá mi kó sírú ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀, kó sí yín lọ́kàn, kó yí yín lọ́kàn padà láti ṣe rere nílé ayé, láti mọ̀ pé ẹni bá ṣe ni lórí ọpẹ́ là ń dú, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ. Now, ẹ gbọ́ oore tí bàbá wo lóyè Májàsọ́lá tẹ ẹ. Mo fẹ́ kẹ́ ẹ rántí o, nígbà tí arákùnrin yìí tó sọ òdì ọ̀rọ̀ sí bàbá wa Dàpọ̀, sí bàbá Dàpọ̀ Abíọ́dún, kì í ṣe òdì ọ̀rọ̀ náà o, a lè tẹ̀ àti ẹ̀ lè pè lódì ọ̀rọ̀, tó sọ ọ̀rọ̀ pé à òun travel, ojú ọ̀nà òun bàjẹ́, ojú ọ̀nà Ìdàpọ̀ Abíọ́dún ó ba mọ́tò òun jẹ́.
ó ba AC òun jẹ́, tó bẹ̀rẹ̀ sí ń pariwo lórí social media pé ayé Dàpọ̀ go ò ní dáa, tó ṣépè tó ṣe, táwọn ará Ògùn State dìde tí wọ́n hàn mọ́wọ́, tí wọ́n hàn pé ìwọ ò ṣépè fún governor wa, láwọn supporter àwọn àríjẹ nídìí mọ̀dàrú aráabí, àwọn náà dìde, wọ́n gbaraya ẹ́, wọ́n threat wọ́n nígbà yẹn. Kí lorúkọ ẹ̀? Aládò, mo wá fẹ́ kó o rí, mo fẹ́ kó o mọ ìyàtọ̀ láàrin threatening sí threatening, kó o lè mọ̀ pé eléyìí tí olóyè ọmọ Adéyẹmọ tó bá ẹ sọ kì í ṣe threatening. Máa bọ̀, jẹ́ ń bi ẹ́ léèrè tí mo ṣe fún ẹni. Èyí tí bàbá fẹ́ ṣe fún yín nìyẹn. Máa bọ̀, jẹ́ ń bi ẹ́ léèrè tí mo ṣe fún ẹ tí mo fi deserve nǹkan yìí pẹ̀lú oore. Bí bàbá ò tiẹ̀ lè sọ pé oore báyìí ni mo ṣe fún ẹ. Aládò, mo fẹ́ kó o wo ìgbà tó o sọ̀rọ̀ nínú mọ́tò yìí, nígbà tó o fẹnu kọ bẹ́ẹ̀ ni lọ́dọ̀ olóṣèlú tó o fẹnu kọ ni. Ńgbà tó o fẹnu kọ, tó o sọ ọ̀rọ̀ dòdò, òdodo lọ̀rọ̀ tó o sọ o, pé gbogbo Ògùn State ọ̀nà ọbẹ̀ ò dáa. Hello bàbá, mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò, màá pè yín tí bá ṣe tán. Hello bàbá, mo wà lórí ètò, màá pè yín tí bá ṣe tán. Yeah. So ẹ̀yin èèyàn mi, Aládò, nígbà tó sọ òdodo ọ̀rọ̀ ló sọ o. Aládò, kì í ṣe báyọ̀ gbogbo nǹkan tó sọ yẹn, kì í ṣe báyọ̀ ó fi parọ́ o, òdodo ọ̀rọ̀ ló sọ. Ṣùgbọ́n threat olóyè, gẹ́gẹ́ bó ṣe sọ pé olóyè ń threat ẹ̀ torí pé wọ́n fún yín ní 24 hours kó fi kó yín wá, ó wá ń wò pé threat olóyè yẹn o, pé ó ń threat ẹ, ó ṣe kinní kan, pé ó bá wọn ṣe máa. Mo fẹ́ kó wo threat yìí yàtọ̀ sí eléyìí tí ó sọ nínú fídíò yìí.
Ẹ wo ẹ̀yin tí bàbá Aládò, mo ti kúrò nílé, mo ti kúrò nílé, mo ti kúrò nílé, mo ti kúrò nílé torí wá ń béèrè fẹ́tọ̀ wa náà ní pé kí DSS mọ̀ wá mi káàkiri. Wọ́n ní kí DSS mọ̀ wá mi káàkiri. Ìmọ̀ nǹkan tá a ṣe o, ìmọ̀ nǹkan tá a ṣe, ìfọ́ fún yín. Ẹni kí DSS mọ̀ wá mi káàkiri, ṣé mo pa yín lọ́mọ ni? Tó bá jẹ́ pé tòótọ́ ni nǹkan tí ẹ ṣe, pé ẹ ṣe gbogbo nǹkan tá à ń purọ́ mọ́ yín fún, ẹ post ẹ̀ náà. Ẹ lówó tẹ́ lè fi túlù ṣe, ẹ lówó tẹ́ lè fi oppress poor. Bàbá Tinubu, ẹ má jẹ́ regret pé mo làágùn fún yín, ẹ má jẹ́ regret pé mo lo platform mi fún yín. Mr Ojo, ọkọ̀ ìyálọ́jà mọ́ wọ́n mọ́ pàládò ṣiṣẹ́ fún Tinubu. Tinubu ló tún wá gbàmọ́ governor kalẹ̀ pé kán máa oppress wa. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣèyí Tinubu, wọ́n fẹ́ máa fi ìyà jẹ mí ni o. Ìṣepè fún wọn yìí lápá wọn o. Ẹ̀tọ́ wa là ń béèrè pé kán sọ̀nà o. Wọ́n ní kán máa fi DSS lé mi káàkiri o. Ẹ imagine iye èèyàn tó ti bá wọn sọ lẹ́rọ̀ pé kán sọ̀nà Ògùn State tí wọ́n sí. Ní tẹ́ bá fẹ́ ṣe fún mi, mo fẹ́ mọ̀. Ìyá ti bá mi sọ, bàbá ti bá mi sọ, mo ní gbà. Ṣe rí compressor mi, AC mi àti kí lorúkọ ẹ̀ àti bọ́mbà mi wà látàlá ìyá ṣe ẹ rà ẹ ò bí mo ṣe ń làágùn. Tó bá jẹ́ pé àwọn ará Ògùn State wáyé ìyà, èmi ò wáyé ìyà ń pẹ́ yín, wáyé ìyà pẹ́. I am frustrated. Ah, why now? Why? God, why country Nigeria? Kálẹ̀ mi mọ̀ ìpè bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe nìyí ni èmi ò wá fi gbogbo nǹkan tí mo ní fi mọ campaign fún yín. Mo ti kú òǹlé, mo ti kú òǹlé. Ibi tí mo wà, kẹ́nìkan ẹnìkan kò lè tí mọ̀ báyìí, ẹnìkan kò lè tí mọ̀ báyìí wà látàláì.
Aládò, sórí pé àfibiṣólóore nìwọ náà yà? Sórí pé àfibiṣólóore ni ẹ́? Ṣó ti ìwọ náà fún ara ẹ, ṣó ti rí pé àfibiṣólóore ni ẹ́? Dòná, mo dúpẹ́ o lọ́wọ́ mummy ẹ tí wọ́n jáde, torí màmá ẹ náà ti jáde, ó ti bẹ̀bẹ̀ ẹ, wọ́n ti torí abiyamọ yẹn, wọ́n feel ẹ̀ pé ah, wọ́n ní feelings yẹn pé ìwọ yìí ó wà nú ìṣòro. Olóyè ọmọ Adéyẹmọ dẹ̀ gbá aago, ó ní láti pe Governor Dàpọ̀ Abíọ́dún pé dákun dábọ̀ bàbá, bá mi fi ọmọ yẹn lẹ̀, ọmọ yín náà ni. Ẹnu ara ẹ̀ ló fi sọ́ńbì ń sìn wípé ní àti ìgbà yẹn ọ̀pọ̀ èèyàn wọ́n ń pè ẹ́ ní ọmọ Dàpọ̀ Abíọ́dún nítorí dídásí tí bàbá wo Májàsọ́lá Ìgbòho Òòṣà bá ẹ dá sí, nípa dídásí tí bàbá wo Ìgbòho Òòṣà tó bá ẹ dá sí láti bá ẹ bẹ Dàpọ̀ Abíọ́dún. Ìjọ mọ̀ pé nígbà tó gbogbo agídí tó lé Aládòó, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ o. Gbogbo agídí tó lé ń bẹ̀ yẹn náà, ẹ̀mí ìfọ́ ẹ̀, wọ́n ní kó ṣọ̀nà, wọ́n ní kó ṣe right ẹ ló ń jà fún o. Gbogbo nǹkan tó sọ yìí òótọ́ ni o. Ó yẹ kí ìwọ náà wá dúró lórí ẹ̀ lóòótọ́ tó wáyé pé ọmọ ọkọ ni ẹ́.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbìyànjú pé ẹ ibi tó dé yìí, ó jagun débẹ̀ ni o, ó jagun débẹ̀ ni o, jàfẹ́ mẹ̀kúnnù. Ó yẹ kí wọ́n náà dúró lórí ọ̀rọ̀ ẹ. Kò yẹ kó tún padà ṣerú nonsense video tó padà ṣe yìí mọ́.
Ẹ bàbá mi, mo ṣe fídíò yìí láti wá ṣe apology fún His Excellency Dàpọ̀ Abíọ́dún, torí wọ́n ń pè nǹkan kan ní investigative journalism ní ìtẹ́mi ò láǹfààní láti ṣe, torí condition tí fídíò tí mo ṣe yẹn bá mi pé a láàrin ọ̀nà thousands tí mo wá rẹ́yọ kan tí mo ní ò dáa, kálẹ̀ mi farabalẹ̀ tí mo ṣe findings lórí àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe ribiribi. Findings tẹ́mi ò wá ṣe yẹn lèmi fi ń jam turkey time yẹn dẹ̀ lélẹ́yìí. Èmi ti mú nǹkan, mo ti mú nǹkan, ẹ má bínú daddy mi. Gbogbo ọ̀nà yẹn, Ìpẹ́rù, Láǹbẹ́, Àtàn, ọ̀nà Ìjẹ̀bú, ìyẹn náà wà ń bẹ̀. So lẹ́yìn ìgbà tí mo ṣàwọn fídíò yẹn, mo wá lọ ṣe investigation kọ̀ọ̀kan, mo wá rí pé ah, iṣẹ́ ti lọ, pé ẹ ti try. Mo fi wá wòye pé ah, àfi kí n tọrọ dáríjì lọ́wọ́ ẹlẹ́dàá yín. Ààrẹ náà ní ọ̀nà Àkútè yẹn wà. Yes, ààrẹ náà ní ọ̀nà Àkútè wà. Ẹ jọ ìwà lè rántí gbogbo ẹ̀ tán ni. Ẹ mọ̀ pé tó bá jẹ́ pé gbogbo orúkọ ọbẹ̀ yẹn mo rí èèyàn gan tó lè máa rán mi létí ni. Lẹ́yìn ìgbà yẹn mo wá ṣe investigation, mo rí pé iṣẹ́ ti lọ gan lógùn State o, àti àwọn project mi tẹ́ tún ti gbé síta nísìnyí wípé kí wọ́n máa ṣe. Ọlọ́run jí ó bàjẹ́ fún yín o. Ẹ dáríjì mi, kí ìṣẹ̀dá yín dáríjì mi, torí tẹ́ ẹ bá tiẹ̀ sọ̀rọ̀, tí ẹ bá sọ̀rọ̀ wà láìtàláì, ó tó kí ìṣẹ̀dá yín kó dáa fún mi. Kèsì ṣe pé mọ́tò tí mò ń gbé káàkiri náà kèsì pé mọ́tò gidi, ọwọ́ rẹ̀ máa ń ya ń gbà mí. So torí ẹ̀, ìgbà tí mo débi ọ̀nà yẹn, mo wò yí pé à, mọ́tò tí ò da tẹ́lẹ̀ tọwọ́ yóò tún wá ya síbí. Ó ní wàhálà yẹn ṣe pọ̀ tó bá yẹn sì mọ̀ pọ́nmọ tálíkà tí ń ti wórógbó kí yọ̀jọ̀ wá lójú Corolla.
Ṣòra ayé ẹ lóde, sórí ayé ẹ lóde, Aládò, ṣòra ayé ẹ lóde, sórí ayé ẹ lóde, orí bó ṣe rí. Tó bá sọ pé o fẹ́ fìyàn, tó bá sọ pé o fẹ́ fìyàn gba star, bó fẹ́ fi ní followers, mo fẹ́ kó o mọ̀ pé àwọn damages yìí náà wọ́n bá ẹ ń kọ́ lẹ̀. Irú ẹ̀ yóò lè jáde lọ́jọ́ ọ̀la báyìí kó o ní nǹkan pàtàkì nílẹ̀ Oòduà kó sọ pé irú ẹ̀ iná fẹ́ gbé fún wọ́n á wo gbogbo record ẹ tó ti ṣe, tó ti ṣe gbogbo nǹkan tó ti sọ, tó ti fẹnu sọ, gbogbo tó ti bó ṣe dalẹ̀, bó ṣe ń da gbogbo ẹ̀rú, wọ́n á bá ẹ gbé jáde láti jẹ́ kó o mọ̀ pé òótọ́. Tó bá yẹ pé comedy ló ń ṣe, àá mọ̀ pé yà comedy ló ń ṣe. Wo gbogbo ọ̀rọ̀ tó sọ, o tún sọ débi pé olóòmù gógóró yó ni, pé o ti yó nígbà tó ń béèrè, tó mọ̀ pé n tó ń sọ fún yẹn ẹ̀tọ́ ìlú ni o. Dàpọ̀ Abíọ́dún tó padà sọ pé ó ṣe gbogbo ọ̀nà yìí, má gbàgbé o pé ibẹ̀ torí Dàpọ̀ Abíọ́dún náà ṣe gbé kí lorúkọ movement yẹn, Make Ogun State Great Again ni náà pé movement yẹn tí pastor yẹn tó ń lead, látàrí pé wọn Dàpọ̀ Abíọ́dún ò tú Ogun State ṣe ni o. Òní movement yẹn fi dìde o, Make Ogun State Great Again, òun ni wọ́n fi gbé movement yẹn dìde. Torí Dàpọ̀ Abíọ́dún ni wọ́n fi gbé dìde, látàrí pé ó kọ̀ láti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe ní Ogun State. So in tó ń jà fún yẹn, o right gidi ni, o right tán. Ṣùgbọ́n wá wo bó ṣe padà tún ṣe ayé ẹ. Wá wo threatening yẹn yàtọ̀ sílẹ̀ tó lóye ní ẹ má ẹ bá mi gbọ́mọ yẹn wá kí n tiẹ̀ béèrè kí ni mo ṣe fún, kó wá sọ lójú mi pẹ̀lú oore tí mo ti ṣe fún ẹ. Ó wá fi ẹnu yẹn, ó fi já gbogbo wáyà yẹn tán. Olóòmù gógóró ní olóòmù gbogbo ẹ̀ ní oní ìgbà tó ń bọ̀ gan, oní gbogbo AC ẹ àti bọ́ńbà ẹ tó bàjẹ́, ó lọ́wọ́ mọ́tò ẹ ní ò dáa, pé ìwọ fúnra ẹ ló gbà mọ́ títì, ìwọ fúnra ẹ ló gbà mọ́ nǹkan. Wo bí ilé ayé ẹ ṣe rí níwọ tó rí ẹ̀tọ́ ọmọ Oòduà tó sọ síta, tó di tó padà kó jẹ́ ṣerú ẹ̀ yìí ló tó tọ́ láwùjọ ṣá láti sọ pé kí wọ́n fẹ́ fi irú ẹ̀ jẹ leader kan níbì kan, because bó ró òótọ́ ń bẹ̀, ó máa padà, tó bá ti threat yẹn kékeré náà, ó máa padà tún gbé jẹ ni, àbí tó bá tip ẹ̀ lówó. Ńgbà tó wá ṣe tán sí, wọ́n wá gbé AI, wọ́n gbé AI, wọ́n gbé lé ẹ lọ́wọ́. Àwọn AI mọ́tò, AI ọ̀kadà, wọ́n wá ṣe ojú ọ̀nà, wọ́n wá gbé AI lé ẹ lọ́wọ́ kókó máa play ẹ̀ lágbàáyé, kó máa play ẹ̀ so that ìgbẹ́ tó yà yẹn kó fẹnu kó jẹ. Ṣó ti rí? O ti rí bí life ẹ ṣe rí. Mo kàn fẹ́ kó o rí fún ara ẹ pé fún ara ẹ o life ẹ ò balance lọ títí. Ọlọ́run àdẹ̀jọ́ kó balance lágbára Elédùmarè tó mi èrò bí kùn ẹ́. Ó ti yé. Ṣùgbọ́n ṣe làákàyè, arákùnrin, ṣe làákàyè, jẹ́ kí sórí kì í ṣe pé kákọ̀ déédéé gbé fídíò kákọ̀ sọ̀rọ̀. Èmi tí mo wà ń bí báyìí, mi ìkara mi kú sọ̀rọ̀sọ̀rọ̀ ajìjàǹgbara pé ẹja béèrè fẹ́tọ̀ wa, òun lèmi ń ṣe, mí ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ̀bùn tó lódùmarè kọ̀ fún mi pé ẹ̀bùn yìí alátòdì ọ̀run ló fáwọn èèyàn ẹ̀, òun lèmi náà ń ṣe yìí.
Ibi tó wọ́n ibi tó rí dá mi sí pé ó ṣe máa bí àrólé bó ṣe máa rìnrìn àjò ayé tiẹ̀ rí, òun ni mo ṣe gba kámú tẹ́ fi rí mi ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, mi ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ní school. Ok, so bẹ́ẹ̀ tí wọ́n sìn oní comedy ni ẹ́, oníkíní kò tún sọ, o tún jà fún òṣèlú, o wà nú òṣèlú. So èmi believe pé nú òṣèlú tó wà yẹn, o ti mọ good, o mọ̀ yàtọ̀ sí bad. O wá rí bad yẹn lẹ̀, o kọ́kọ́ pariwo ẹ̀ síta, gbogbo èèyàn gbọ́, o fẹ̀rúnú ẹ̀ hàn. At the end of the day, ìgbẹ́ tó o wá yà yẹn, o wá da ìgbẹ́ fún ọ̀rọ̀ tó o sọ yẹn, wá di ìgbẹ́, o wá padà kúnlẹ̀, òun fẹnu kò jẹ. Wá wo threat yẹn, wọ́n tó o sá kúrò ńlé, tó o tí rí DSS gan tó ní wọ́n fi ń lé ẹ kiri, tó o sá, tó o kọ̀ gbọ́ tọkọ̀ sọ fún ẹ pé aládò o fẹ́ lówó ni àbò fẹ́ ṣe kinní kan, tọkọ̀ sáré sọ fún ẹ, tó sáré fi ohùn sí ẹ létí, ṣe bó o jápa kúrò nílé ni. Wọ́n jẹ́ kó yé mi pé ní odidi ọjọ́ 2 gan ò wálé wá sunlé, tí ọkàn màmá kó sókè, tó jẹ́ pé olóyè ọmọ Adéyẹmọ ni wọ́n pè, tí olóyè dẹ̀ pé bàbá Dàpọ̀ Abíọ́dún, tó fi ń bá wọn sọ pé fi ọmọ yìí lẹ̀, ìwọ yẹn ló wá ṣẹnu gbọ̀ngbọ̀ àtiwọ́ àti Funny Thinker tẹ wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ìgbòho, ọmọ Ìbàdàn ni mí o, jagunjagun làwa, nílé apẹtẹ, nílé kìnìkan kìnìkan. Jagunjagun, ṣé jagunjagun tiẹ̀ wá fẹ́ bá òòṣà gbogbo ilẹ̀ Oòduà jà ni, àbí kí ni nǹkan tó fẹ́ ṣe? Ẹ ṣe jẹ jagunjagun la àbò wa ń sọ ní sọpọ ọmọ Ìbàdàn ni, ọmọ Ìgbòho ni, Ìgbòho, olóyè ọmọdé ẹmọ èyí sọmọ Ìbàdàn. Ṣé òun lọ ìwọ àti Funny Thinker fẹ́ máa fi wọ̀n yẹn pé olóyè òun sọmọ Ìbàdàn, Ìgbòho ní ìlú ẹ̀, ọmọ Ìbàdàn ni ẹ, jagunjagun lè wọ? Ogun mélòó ìwọ tó bá mọ̀ pé jagunjagun ni ẹ lóòótọ́, kí ló dé tó bá Dàpọ̀ Abíọ́dún tiẹ̀ fà díẹ̀ káwọn èèyàn tiẹ̀ pàtẹ́wọ́ fún ẹ pé ó gbìyànjú, pé akọni ni ẹ? Kí ló dé tó bá fà á? Ṣèbí olórí wa ni, ṣèbí ẹ̀yin lẹ yàn sórí àpèrè tó wà yẹn, ṣèbí ẹ̀yin lẹ yàn pé Dàpọ̀ Abíọ́dún ó yá, bọ́ sórí kínní, ṣe dáadáa fún wa. Tí ò dẹ̀ ṣe dáadáa, ṣé ẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ wà láti bá wọn sọ̀rọ̀? Ẹ̀tọ́ ẹ ní láti sọ fún Dàpọ̀ Abíọ́dún pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. O wá rò òótọ́ yẹn lẹ̀ sí, o pa mẹ́rin, o dẹ̀ sọ pé o wá ń sọ fọlọ́yè pé jagunjagun ni wọ́n nìyẹn. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ẹ̀ṣẹ̀ inú mi báyìí o. Dóònà mo mọ̀ pé mọ́mì ẹ ti jáde o, mọ́mì ẹ ti bẹ̀bẹ̀ o, abiyamọ tòótọ́ ti jáde. Sórí abiyamọ tó jáde ẹlẹ́mi, èmi gan nínú mi fi dùn pé wà àdúpẹ́ lọ ìyá yìí moore, ìyá ẹ, mọ́mì ẹ wọ́n moore. Bẹ́ẹ̀ ni abiyamọ gidi ni wọ́n. Ọlọ́run àdẹ̀ bá mi á bá mi dá ẹ sí fún wọn. Ẹ wọ́n á jèrè ẹ lọ́jọ́ alẹ́ lágbára Elédùmarè, torí wọ́n moore, wọ́n moore. Ìyá yìí jáde, ìyá yìí ní láti jáde síta láti bẹ̀bẹ̀.
Mo kí yín o, gbogbo ọmọ Nàìjíríà. Èmi ni ìyá Aládò, èmi ni ìyá Aládò Comedy. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa mo fẹ́ bẹ̀, bàbá wa Sunday Igboho, ẹ dákun torí Ọlọ́run, ẹ ní dààmú o. Rílíwọ̀n ò lẹ́nìkan, ẹ̀yin ló ní o, ẹ̀yin ló ní. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, mo fànà bí bẹ̀ yín, mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, mo fọlá ọmú méjèèjì tẹ̀ mú lórí lọ́mú láyà yá yín, mo fi bẹ̀ yín. Ẹ ṣàánú mi, ẹ̀yin ló ní, kò lẹ́nìkan. Ẹ dákun, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ ní dààmú. Bàbá wa Sunday Igboho, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́. Ọmọ àfibírí sókè wò ni ọmọ àfibírí sókè tọ́jú wàhálà ní fún àwálé kò gbowó wálé, kò gbé kankan wálé, bírí sókè mi tọ́ wọn. Ẹ jọ̀ọ́, bàbá wa Sunday Igboho, ìbá ti dọ́dọ̀ yín láàárọ̀ ìwọ́n làbújá lẹ wà ní ìní òjè kí n wá. Alhaji Adébánsì wa gbé mi láàárọ̀ ìdájí, wọ́n jí dọ́dọ̀ mi láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni. Bàbá rẹ̀ gan bẹ́ẹ̀ bí títí ń gbọ̀n báyìí, bàbá rẹ̀ 120 ní arúgbó ń bàbá rẹ̀ náà bá tẹ̀lé mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín o, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ̀yin náà lẹ́wọ̀ o, ẹ̀yin lẹ́wọ̀ aládùn, ẹ̀yin bàbá rẹ̀ o, ẹ̀yin ni mo bí fún o. Bàbá rẹ̀ ti dàgbà o. Ẹ dákun, gbogbo tí ń ṣe pátá, gbogbo tí ń ṣe pátápátá ìní sọ fún mi. Ìtí mi ìsí òmì nǹkan yín kò ní dìbàjẹ́ láyéláyé. Ẹ máa lò òkè sí ni, ẹ sì máa ga sí ni. N kò ní ṣe, kò ní sẹ́mi yín, kò ní sọmọ yín, kò ní sọmọ yín, kò ní ṣe aya yín lágbára Ọlọ́run, kò ní ṣe yín. Ọlọ́run ní fi ọwọ́ bàjẹ́ kankan yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà lẹ́ ń pọn ọ̀lẹ́bí kàlára kò lè yẹn jọ torí Ọlọ́run. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ fi yá mọ̀ mọ́. Mo fọlọ́run bẹ̀ yín ni Aláàjì. Ìbá ti jí dọ́dọ̀ yín láàárọ̀ yẹn, Àbújá wọn lẹ̀ wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ dákun, ẹ̀yin náà lẹ́tùn bá wa pẹ̀tù sàn bàbá rẹ̀ nú o, torí Aláàjì Adébánsì wọn ti yarí, wọn tí ẹ̀sùn ìdájí wọn jí dọ́dọ̀ mi. Ẹ̀yin gan lẹ́tùn bá ń bẹ́ òun náà ní í ṣe bàbá tí ń ṣe fún Aláàjì ó mọ̀ lù Oríyọmí Adékúnlé Hamzat, bàbá tèmi.
Bàbá mi ní ibìkan náà láti jọ jáde, ibìkan náà láti jọ jáde. Orúlùsọ náà, ẹ̀yin lẹ́ẹ̀bà ń bẹ gbogbo wọn, ẹ̀yin lẹ́ẹ̀bà ń bẹ gbogbo wọn. Ìjọ mo ti rí fídíò yìí, mo ti ra pàtẹ́sán, mo yàgbẹ́ díẹ̀ mẹ́jọ lọ. Ẹ dákun, mo fọlọ́n bí ẹni dáàmú, ojú òní tí Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kankan yín. Bàbá wa gbowó, ẹ dákun o, ẹ̀yin ni o. Ìlú ṣiṣẹ́ ṣiṣẹ́ tí Funny Thinker lù sí, ẹ̀yin náà lẹ́mọ̀ bá yanjú ẹ. Ìjọ tí mo Funny Thinker yìí, ìjọ náà lọ́mọ ti bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi kò ní àbíamọ bẹ̀yìn. Ẹ̀yin náà bá ń yà wọ́n. Mo wá ń fi àsìkò yìí sọ Funny Thinker pé kó yà pẹ̀lú ọmọ mi o, kó yà pẹ̀lú ọmọ mi o. Aládò, kó yà pẹ̀lú ọmọ mi. Ìfẹ́ rí Funny Thinker pẹ̀lú ọmọ mi mọ́ o. Eléyìí tí kọjá rẹ̀, Funny Thinker ti fẹ́ gbẹ̀mí mi o. Kó yà pẹ̀lú ọmọ mi, kọ́mọ lọ bá lé mọ́. Ọmọ mi èbúyàn tẹ́lẹ̀ o, ọmọ mi èbúyàn o. Tó bá ti gbowó rẹ̀ tó lóun ó gbà, yóò pè rí dùn àmọ́ra. Bọ́ọ̀nà bá sì ti rí jẹkújẹ tóun náà jẹ, òun náà tún kẹ̀kẹ́ ètè. Ẹ dákun, mọ́ fọlọ́n bẹ̀yìn o. Funny Thinker, yà fọmọ mi o. Tọ́ba fẹ́ yà, tọ́ba yàgò fọmọ mi o, èpè èpè tí abiyamọ efe tí gbọ́n ló gbọ́ o. Jọ̀ọ́, fọlọ́n bí ẹ o. Jọ kọ́ yàgò fọmọ mi pátápátá. Tó bá fẹ́ sórí burúkú, tó fẹ́ rárìn là, tó fẹ́ rìn lọ, yàgò fọmọ mi o, yàgò fọmọ mi o. Tó o bá tún dí ọ̀dọ̀ ọmọ mi, àwọn òbí rí ò ní jèrè ẹ o. Tí n bá rí ọ pẹ̀lú ríwá, àwọn òbí rí ò ní jèrè ẹ. Tó bá jẹ́ nísinmi.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìyá Aládò lẹ rí yẹn o, màmá Aládò tí wọ́n bí Aládò látinú. Wọ́n ní bàbá Aládò ti darúgbó. Bàbá mi olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ bá mi fọwọ́ wọ́nú o dádì. Ṣé èmi náà mọ̀ pé ẹ lè bínú sọmọ yín? Ṣé èmi náà fún ara mi mọ̀ pé ẹ fẹ́ kọ̀ ní kọ́ máa bọ̀ kẹ́ ẹ béèrè lọ́wọ́ Aládò pé kí ni mo ṣe fún ẹ gan-an tó tí èébú yìí fi wá pọ̀ báyìí àti wá àti Funny Thinker? Bàbá mi olóyè ọmọ Adéyẹmọ, ó lẹ́gbọ́ lẹ́nu màmá yìí o. Ó tún gbé Funny Thinker ṣépè. Bẹ́ẹ̀ ló dẹ̀ yẹ kó rí lóòótọ́. Ẹ̀rí pé ó sọ wípé láti ìgbà tí Aládò ti mọ Funny Thinker ni ayé Aládò ti ń rí ségesège, lòun náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni tó gba nǹkan, tó mu tramadol, tó fi wá wo olóore ẹ̀ sùsùsù, tó bẹ̀rẹ̀ sí ní ti igi bọ̀ lójú. Ẹ wo gbogbo nǹkan tí Aládò kà sílẹ̀ lórí pé bí olóyè ọmọ Adéyẹmọ ṣe ran òun lọ́wọ́, gbogbo threat Dàpọ̀ Abíọ́dún bó ṣe lágbára tó àtàwọn ènìyàn ẹ̀. Bàbá yìí ló pẹ̀tù sínú, because gbogbo ọ̀rọ̀ tó sọ, ó bí Dàpọ̀ Abíọ́dún nú pé ẹ ọmọ kan ló tútú àṣírí òun tó tó lágbára bí eléyìí. Ó ní láti ṣe kíni, bàbá yẹn react. Ṣùgbọ́n bàbá yìí náà ló tún gba aago tó ní bàbá ẹ wálé díẹ̀ sà, ọmọ yín ni ẹ fi í lẹ̀. So oore lẹ̀ ń rí tí ìyá wa yìí fi ẹ̀mí ìmoore hàn yìí o. Màmá Aládò, ẹ̀yin náà gbọ́ gbogbo nǹkan tí ìyá Aládò kà á lẹ̀. So bàbá mi olóyè ọmọ Adéyẹmọ, ẹ dákun, ẹ dábọ̀ dádì mi, òòṣà alẹ́ Yorùbá nìyí. Àwa mọ̀ ẹ tí ẹ gbọ́dọ̀ bínú, torí gbogbo àwọn tẹ́ ẹ bínú sí lánàá, dádì, tẹ́ ẹ bínú sí lánàá, wọ́n mọ bí wọ́n mọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Àwọn gan tó fi ẹnu wọn tún kọlù yín gan, tí wọ́n tún kọlù yín, tá a mọ̀, tá a tún mọ̀ mọ́, tá a tiẹ̀ rí mọ́, wọ́n ń bẹ o. Tẹ́ ó jẹ́ pé wọ́n fún ara wọn kọlù yín, ẹ kọlù wọn o, bẹ̀ wọ́n kọ̀ kọlù yín látara gbogbo nọ́nsẹ̀nsì gbogbo tí Aládùn àti amúgbálẹ́gbẹ̀ẹ́ ń ṣe. So amọ̀ yín o, òòṣà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdónú dádì, ẹ fi èdè gbogbo ara ẹ tí ìyá Aládò òun ní kẹ́ ẹ wò. Èmi mọ̀ pé ẹ bá Aládò jà o, gbogbo tọkàntọkàn mo fi mọ̀ yẹn o. Ẹ kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà ni pé máa bọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ ẹni tẹ́ ẹni kó máa bọ̀. Ẹ̀yin mọ̀ pé mo nígbàrà tèmi gan gbọ́ voice note yẹn, èmi gan kọ́ fẹ́ wò pé ta ni ẹni ni mo ṣẹ̀ wá jòkó, mo wá rí pé ah, Aládò nítorí nígbà tí mo kọ́kọ́ gbọ́ tó sáǹdì lọ́pọ̀lọ́ mi pé ah, bàbá bínú leléyìí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Èmi gan ti ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ gan. So àwọn èèyàn kan wà tó yẹ pé wọn ò ní jẹ́ kó dọ̀dọ̀ yín gan, tí wọ́n ti máa pè é, ìwọ yìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Lára àwọn ìfẹ́ tí wọ́n ní sí yín ní sà, bẹ́ẹ̀ ṣe ju nánsà yẹn jáde, àwọn kan máa dìde tí wọ́n ẹ̀ rán wọn ṣẹ́ o, ṣùgbọ́n wọ́n kàn déédéé dìde lásọ pé èé olóyè ìwọ tó yẹ pé wọ́n á ṣe ìdájọ́, wọn ò ní ṣe aburú náà o, pé wọ́n kàn lè já lẹ́gba, wọ́n lè bo ní ẹgba ní ṣòkòtò pé wọ́n sọ bẹ́ẹ̀ sà. Eléyìí tó dẹ̀ pé rẹ̀ ní Funny Thinker tó ní ṣe bí Ìgbòho ni, Ìgbòho ni ilé ẹ̀mọ́ mélòó ní Ìgbòho, mélòó ní kíní kan nílẹ̀ Yorùbá. Ẹ̀rí bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ burúkú, mélòó ní Ìgbòho, mélòó ní kíní kan.
Mélòó ni kinní kan ní kinní kan tó ń sọ àwọn ọ̀rọ̀ kòbákùgbé. So èmi mọ̀ pé ẹ̀yìn á jẹyán ẹ̀ níṣu, á jẹyán kò sí, kò dínkù, kò nírun o. Ṣùgbọ́n a mọ̀ pé ẹ̀wọ̀n ọ̀hún sọ̀rọ̀ ságbàlagbà. Wọ́n bá sọ̀rọ̀ ságbàlagbà nílẹ̀ Yorùbá, àgbà á já ènìyàn lẹ́gba kékeré kékeré pélébé. Ṣùgbọ́n ọmọ Oòduà ní gbogbo wa, a ò fi àbúrú fẹ́nikẹ́ni. So ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ tí ìyá bọ̀bọ̀ ẹ̀ máa yẹn sọ, kẹ́ ẹ lè mọ̀ pé ẹni ibi, ẹni èèyàn tí ò fún ara ẹ̀, tí ò wo ara ẹ̀ ní èèyàn, òun ni Funny Thinker. Tẹ́ bá mọ̀ gbà kan náà, Aládò yìí, mo fẹ́ kó fúnra o. Aládò, ṣó mọ̀ pé o sọ náà ńgbà kan, o ṣe movie jáde? The same Aládò yìí, ó ṣe movie jáde o. Movie yẹn, àwọn èèyàn ò wò, wọn ò wò púpọ̀ ńgbà yẹn. Ó ní láti jáde pé ẹjọ́, èmi mọ̀ pé torí pé Funny Thinker tẹ́ rí ń bẹ̀, movie táládò ṣe lẹ́nu àìpẹ́ yìí, torí Funny Thinker tó wà ń bẹ̀, iye viewer tó yẹ kí fídíò yẹn ní, fídíò yẹn ò ní, because púpọ̀ nínú ilẹ̀, nínú ọmọ Oòduà tí wọ́n bẹ nílùú Ìbàdàn ni wọn ò gba ti ẹni tó ń pè ní Funny Thinker yìí, torí ohun tó ṣe sí Oríyọmí Hamzat, torí ohun tó fojú orí Oríyọmí Hamzat tó fojú ẹ̀ rí. Gbogbo ẹ̀ la rí lórí ayélujára, gbogbo ẹ̀ la rí lórí ayélujára. Ó tún sọ débi pé Oríyọmí ò yẹ láwùjọ, pé kò tó ẹni tó lè jáde sáwùjọ rárá. Níbi tó Funny Thinker yìí tún sọ dé, Oríyọmí ló fún nílé, tó fún ní gbogbo ẹ̀, tó mú kúrò nínú ẹrọ̀fọ̀, tó sọ di ọmọ o, tó gbé sí Àgídìgbò láti inú ẹrọ̀fọ̀ tó ti mú, láti inú ẹrẹ̀ tó ti yọ. Ṣùgbọ́n lẹ́ni ó kì í ṣe pé ó fi gbígbó ojú bàbá Oríyọmí Hamzat, ó gbá màmá ojú bàbá ni, ó gbá màmá lójú ni. Òun wá tó wá believe pé gbogbo òṣè wá ń ṣe yẹn, ibi tó bá dé Funny Thinker, bólóyè òbínú olóye kan tí tara Aládò lolóye fi tara jáde o, pé èyí ọmọ mi Aládò, ọmọ mi Aládò lè ṣe yìí fún mi. Òun ni Aládò fi, bàbá yẹn fi bínú pé, ah, òyà, ẹ bá mi mú Aládò wá àti Funny Thinker kí n wá béèrè nǹkan tí mo ṣe lọ́wọ́ òun, bá wọn lè explain, because àrífín yẹn ti pọ̀ jù, àrífín yẹn ti pọ̀ jù, ìwọ̀sí yẹn ti pọ̀ jù. Kí ló dé? So Aládò, mo bẹ̀ ẹ́, má jẹ́ kí Funny Thinker kó ba ògo ẹ jẹ́, má jẹ́ kí Funny Thinker ba ògo ẹ jẹ́. Superstar ni ẹ́ ní gbogbo ilẹ̀ Oòduà, kì í ṣe ní ilẹ̀ Ìbàdàn nìkan, ní gbogbo ilẹ̀ Oòduà superstar ni ẹ́. Àìmọye àwọn star òṣèré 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 tá a máa ń rí tó ń bá ṣeré pọ̀, tó o bá jẹ́ ẹni tí wọ́n mọ̀ ni wọn ò lè, ta ló mọ̀, ta ló máa, ẹni tó wọ́n bá mọ̀, kí náà fẹ́ bá ṣe? So má gba orí abi ara ẹni tó ti ara ẹ̀ jáde. Ìyá yìí jáde ń ṣe, ó sọ̀rọ̀ pé láti ìgbà tó o ti mọ Funny Thinker láyé ẹ̀ ti bẹ̀ sí ń rí bí ẹni tó mu tramadol, pé ayé ẹ̀ ti bẹ̀ sí í ṣe ségesège. Mo dẹ̀ fẹ́ kó lọ jòkó, kó yẹra ẹ wò, because bí bẹ́ẹ̀ kọ́, kó mí bọ̀bọ́ ẹ̀ má lọ ti àtùpà ògo ẹ̀ sínú omi, because eléyìí ò lé èpo lójú. Òun fún ara ẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé òun o, ayé òun ti ṣe kíní kan, ó tún gbéra ẹ̀ ṣépè gan. Ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́ gbà míì tó bá ń sọ̀rọ̀. So má jẹ́ kí Funny Thinker, má jẹ́ kó ba ayé ẹ̀ jẹ́. Ológo ni ẹ́, má jẹ́ kó bògo ẹ̀ jẹ́. Advice tí mo kàn bá fún ẹ nìyẹn, advice tí mo máa fún ẹ nìyẹn. Mo fún Funny Thinker náà, mo gbà lámọ̀ràn kóun náà lọ, kó lọ yí padà, kó yí ìgbésí ayé ẹ̀ padà, kóun náà lè rí ìgbésí ayé tó dára lò ní ilẹ̀ Oòduà wa, because tó bá ń ba lọ bẹ́yẹn, à láì mú ẹ, láì nà ẹ, láì ṣẹ́ ní tì kò àtúbọ̀tán ilẹ̀ Oòduà táàjọ gbórí ẹ̀já tajepo, ó máa bí ẹ ṣáà ni o. Because kí lọmọ Adéyẹmọ gbà lọ́wọ́ ẹ tó wá fa gbogbo àwọn ọ̀rọ̀ rádaràda játijátí tó sọ lẹ́nu?
Ẹ̀yin alára wa, ẹ dákun, ẹ jẹ́ àkọjọ rèé wò fún àyìnà.
Endorse Aṣíwájú.
No more Atiku, Obi, wèrè kàtà sí.
Aṣíwájú ọ̀la.
For second time.
Beyond 2027.
100%.
100% àbáṣe
After ọdún 8 aṣáájú, a tún bá bàbá abẹ́lọ́n fún another extra ọdún 2 lè.
Wàá gba yìí bàbá.
Wọ́n tó bá ti wá torí ìyá yìí.
Ìgbòho ló sọ bẹ́ẹ̀.
Ó gbé Àtìkù wèrè kan, àbókù wèrè kan wálẹ̀ Yorùbá.
Ìgbòho ló sọ.
Olóyè Sunday Igboho, tí Tinubu bá tú yín lẹ̀, ẹ̀yin ló túlẹ̀, kì í ṣàwa o. So ti yé yín, òótọ́ ni pé mo appreciate fact pé ẹ̀ ń sẹ̀sán fún olóore olóore yín pé ó tú yín lẹ̀ àbí whatever whatever, fine. Bọ̀ fún yín láti wá máa sọ wípé ẹni tán bá bí dáa kó gbé Àtìkù àbóbí wá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Sẹ́yìn lẹ́ ń bọ́ wálẹ̀ Yorùbá ni ẹ wá ń pé ẹni bá bí dáa kó gbé Àtìkù àbóbí wèrè kan wálẹ̀ Yorùbá. Sẹ́yìn lẹ́ mélòó ní ilẹ̀ Yorùbá? Ṣé ilẹ̀ Yorùbá tọ̀dọ̀ tí yín nígbòho àbí ilẹ̀ Yorùbá ti agangan nílẹ̀ Yorùbá lókè Ìbàdàn bí àbáwọn ilẹ̀ Yorùbá tó kù? Àbẹ́rẹ́ wa gbà mí ni, ẹni tó bá bí dáa kó gbé Àtìkù àbóbí wèrè kan wá, Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀.
Competition ni beauty democracy. Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀. Ẹ sọ ọ̀rọ̀ ẹnu, ẹ má kó bá Tinubu pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ ẹ máa sọ káàkiri o, láti máa sọ pé ẹni tó bá bí dáa kó gbé Àtìkú àbóbi wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin lẹ́ni ilẹ̀ Yorùbá ni? Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá kan náà tọ́jọ́ jẹ́ ti gbogbo wa yìí ni? Ta ló wá gbà yín lágbẹnusọ tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórúkọ gbogbo ọmọ Yorùbá? Of course mi ò like Obi, but ìyẹn ò mean pé bóyá kò ní right láti campaign níbikíbi tó bá wù. Táyà ń sọ pé ẹni ẹ bá bí dáa kó gbé fún tẹ́ ẹ tiẹ̀ wá wí yín, wà bẹ̀rẹ̀ sí campaign fún Obi ńlẹ̀ Yorùbá látòní lọ. Ẹ wá ṣe worst yín. Ẹni ẹ bá bí dáa kó gbé Àtìkú àbóbi wèrè kan wálẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ̀ ń bọ́ àwa ńlẹ̀ Yorùbá àbí? Mélòó ní ilẹ̀ Yorùbá apá abitẹ́yìn ti wá? Ìgbòho ńlẹ̀ ẹlẹ́ńbẹ̀hún. Ẹ à ń sọ̀rọ̀ lórúkọ ilẹ̀ Yorùbá. Ẹni ẹ bá bí dáa kó gbé Àtìkú àbóbi wèrè kan wá. Ah, ah. Of course mi ò like Obi, èmi ẹgẹ fúnra mi ò like and that's my personal decision. But kò ń ṣe pé bóyá ẹnìkan wà máa wá Tinubu lé mi lọ́rùn tipátipá pé ẹni tó bá bí dáa kó gbá Àtìkú àbóbi wèrè kan wá. Competition is the beauty of democracy. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́kẹ́ kábàá sọ fún yín lónìí, ojú ti wá ti rí òkun, ó ti rọ́ṣà, wá ti nẹ́gbàá ti nẹ́gbòro. Ẹ̀ ń sọ pé ẹni bá bí dáa kó gbá Àtìkú àbóbi wèrè látòní ìlọ ó yá Òbí.
Bàbá mi olóyè ọmọ Adéyẹmọ, ẹ̀yin ni mo tún máa bẹ̀ lẹ́ẹ̀kan sí. Daddy, ẹ dákun, ẹ bá foríjì, nítorí pé kò mọ ohun tó ń sọ. Kò mọ ohun tó ń sọ, because tó bá mọ ohun tó ń sọ, tó bá láròjinlẹ̀ ni. Ah ah, ṣebí àwa là ń pariwo pé ẹ jẹ́ á gba Oòduà Nation, ká kúrò nínú játijàti Nàìjíríà, pé kò sí igba president tó lè wọ orí àpèrè yẹn tó lè tú Nàìjíríà ṣe. Ṣùgbọ́n wọ́n ní rárá, pé wọ́n Nàìjíríà ni wọ́n ń fẹ́. Wọ́n ní dandan náà fẹ́ máa dìbò. Ẹ̀ á wá gbé àlejò àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa, á wá sọ pé ilẹ̀ òun fẹ́ wá gbé wá sílẹ̀ Yorùbá. Ẹ ti sọ pé ìyàlẹ́ fẹ́ jẹ ẹ, ẹ jẹ́ kọ́mọ Yorùbá yẹn máa ṣe tiẹ̀ lọ, kódà kó lo 16 years ńbẹ̀. Tó ẹ ti sọ pé Nàìjíríà lẹ́fẹ́, ẹ máa gbádùn ẹ lọ. Àwa mọ̀ pé ọba mi tó lànà lórí ọ̀rọ̀ Oòduà Nation, tó bá tásìkò, á mú nǹkan ẹ̀ wá sí ìmúṣẹ, torí pé ìrìn àjò yìí, Olódùmarè ló ní, ó dẹ̀ ti di dandan, á ṣàṣeyọrí ẹ̀. Ẹ̀yin náà gbọ́ bó ṣe sọ. So bàbá mi olóyè, mo bẹ̀ yín o, gbogbo abiyamọ ìyá ẹ̀ aládò ó ti jáde láti bẹ̀ yín. Kì í ṣe pé wọ́n bẹ̀ yín pé ẹ sọ pé kọ́ mu wá, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ nǹkan tẹ́ ẹ ṣe o, bí kò ṣe pé oore tẹ́ ẹ ti ṣe fún ọmọ ẹ̀ lòun rò ń tiẹ̀ tó jẹ́ abiyamọ tí ì ṣabara mọ́ọ̀rẹ́ jẹ́ ẹ̀dá. Òun nìyá yẹn ṣe kúnlẹ̀ tó ń bẹ̀ yín, bàbá mi, pé kẹ́ ẹ má bínú, kẹ́ ẹ foríjì, ẹ foríjì bàbá, ẹ má bínú lóòótọ́, abẹ̀yìn daddy mi. Ìgbòho Òòṣà, ẹkọ̀ ọkọ̀ Fúlàní, ẹ̀yin ní bàbá gbogbo wa nílẹ̀ Oòduà, ẹ̀yin ní bàbá gbogbo wa nílẹ̀ Oòduà. Ẹ ẹ ní ṣe ẹ mélòó ní Ìgbòho, mélòó ní kinní kan? Ee wẹ́ Ọlọ́run, Funny Thinker, Ọlọ́run á bá mi yí ẹ padà o. Kí ìwọ náà kó dẹ̀ jòkó, kó tú èrò ara ẹ pa, kó yí ọkàn ara ẹ padà. Ilẹ̀ Oòduà ló wà o. Àwọn ọmọ Oòduà dẹ̀ ní gbogbo wa, a gbọ́dọ̀ ṣe rere síra wa ni o. A gbọ́dọ̀ make sure pé gbogbo nǹkan tá a bá máa ṣe nínú èrò wa sí ara wa, ó gbọ́dọ̀ máa jẹ́ dáadáa. Nínú èrò wa síra wa, ó gbọ́dọ̀ máa jẹ́ rere. A gbọ́dọ̀ máa practice ìfẹ́ láàrin ara wa. Bó bá ṣe ẹ́ láburú, gbìyànjú kó o wo ọjọ́ tó ti ṣe ẹ́ lóore, kó o fi dáríjì béèyàn bá, because àwa ènìyàn á pé ẹni ṣe rere lẹ́ni, Yorùbá sọ ó ló tún lè ṣe búburú lọ́la. So tó bá ṣe búburú lọ́la yẹn, rere yẹn ni kó wá wò láti fi capture búburú yẹn, láti fi lè kúrò ní ọkàn ẹ, lókun àyà ẹ. So nǹkan tí mo máa aládòó, mo dẹ̀ fẹ́ kó o ṣọ́ra dáadáa ẹ̀ láì ṣe pé o rí wípé arákùnrin tí wọ́n ń pè ní Funny Thinker ó yí ìwà padà, òwò fún ara ẹ̀ rí pé ó yí ìwà padà ni kó tó bá arákùnrin yìí rìn o, torí mummy ẹ ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe èmi o. Ìyá tó bí ẹ lọ́mọ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀ ó tún sọ débi pé tí Funny Thinker gan bá wálé ẹ, pé Funny Thinker á rìn lọ, èpè abiyamọ ni o. So Funny Thinker, ìwọ náà kó note ẹ o, pé ìyá yẹn ti gbé ẹ ṣépè pé tó bá délé ọmọ òun, tiẹ̀ máa ṣá málámá, ló máa bàjẹ́, torí pé láti ìgbà tí ọmọ òun ti ń bá ẹ rìn ló ti dàbí ìgbà tá pé ó mu tramadol tí ọpọlọ ẹ̀ ò pé dáadáa mọ́. So fún díẹ̀ yìí, ó ní kó má dọ́dọ̀ ọmọ òun o. Sọ pé bọ́ ṣe lé ẹ náà ní ọ̀dọ̀ bàbá Oríyọmí Hamzat nìyẹn, tí wọ́n lé ẹ sí gbọ́ pé irú abáramóore jẹ ẹlẹ́dẹ̀ wo leléyìí, irú abáramóore jẹ wo leléyìí, tí wọ́n fi lé ẹ wọ̀gbẹ́. O bá Aládò ṣe movie, movie yẹn ò tà torí pé o wà ń bẹ̀, àwọn èèyàn ò wo movie yẹn látàrí gbogbo ọ̀rọ̀ burúkú o ṣeṣeṣeṣe. O tún kọlu Olúbàdàn, ọba Olúbàdàn. O ṣeṣeṣe, o tún fẹnu ẹnu ẹ yìí ló tún fi, o tún fi ta sọ́ba Olúbàdàn, táwọn ará Ìbàdàn tún dìde pé aṣọ́mọ àlè ni wọ́n tó pera ẹ̀ ní Funny Thinker yìí, Olúbàdàn ló fẹ́ máa fi ta yín. Mo ní fídíò yẹn síbí yìí o, tarákùnrin yẹn tó gbé ẹ ṣépè gidi gan, tó gbé ẹ ṣépè gidi gan, tó ṣépè fún ẹ gidi ni o, tí ì ṣe kékeré, Tó gbé wẹ ṣépè, ó dà pé ó tún ó lẹ Aládò náà mọ́, ó sọ̀rọ̀ nípa Aládò náà, ó lẹ ẹ̀yìn méjèèjì ló gbé ṣépè. Ṣó ti rí pé ó ti ìwọ tó mọ̀, ìwọ Aládò tó sọ pé ọmọ Ìbàdàn ni ẹ́, ṣó yẹ kó o máa gba kó o gba Funny Thinker láti máa ta sí bàbá ẹ nílùú Ìbàdàn, tó sọ pé ọmọ agbọ́ yáyá kínní kan, ọmọ ológun kan kínní ni ẹ́? Gbà pé àwọn tó tẹ́jọ jẹ́ ọmọ Ìbàdàn yẹn, wọn ò lè gbà kó o rí Ìgbòho fín o. Mo fẹ́ kó o mọ̀ yẹn, Aládò, láwọn tẹ́ ẹ tún jọ sọ pé ọmọ Ìbàdàn ni ẹ́, Ìgbòho ni bàbá wà, Ìbàdàn ní tiẹ̀, àwọn ará Ìbàdàn yẹn, wọn ò lè gbà kó o rí Ìgbòho fín láíláí. Àwọn lára wọn ló tún máa já ẹ, lára ọmọ Ìbàdàn ló tún máa já ẹ lẹ́gba pé wọn ò ṣe bẹ́ẹ̀, torí pé olóyè tó ń wò yẹ kì í bàbá gbogbo ilẹ̀ Oòduà ni o. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, bàbá gbogbo ilẹ̀ Oòduà ni, kì í ṣe Ìbàdàn nìkan o, kì í ṣe Ìbàdàn nìkan o. Kó lọ kó mọ̀ sọ́pọ̀lọ́ ẹ̀, kó dẹ̀ kọ́, kó sọ fún àtìlábí ẹ̀. So kò jẹ́ bó ṣe jẹ́. So wọ́n gbé dìmánà yẹn, wọ́n gbé ṣépè. So mo fẹ́ kó jẹ́ kọ́pọlọ ẹ̀ ó pé, kó jẹ́ kọ́pọlọ ẹ̀ ó pé. Now, ẹ̀yin èèyàn mi, kò tí ì tọ́ síbẹ̀. Abala ti àwọn kí lorúkọ ẹ̀, abala ti àwọn Funny Thinker àti Aládò,